Lọ bá mi wá ṣó wọ́n ní Nkechi Blessing dárúkọ mi. Nkechi Blessing, ìwọ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀sìn ni, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀sìn ni. Ọkìn fún mi ní kíní Nkechi Blessing, ìwọ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀sìn ni. Nkechi Blessing, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, á sọ fún ẹ.
Ẹ̀yin tèmi, Lizzy Anjorin ní wípé Nkechi Blessing pé ó máa ráre kú ni o, nítorí wípé ó ní òun kọ́ ló kọ́kọ́ lọ fún Nkechi Blessing, ó ní wípé òun ló kọ́kọ́ wá bá òun o, ó ní ló kọ́kọ́ jáde wá fún òun. Ó ní fún díẹ̀ yìí ó ní máa ráre kú ni o. Ó ní kò sí nǹkan kan tí Nkechi Blessing lè fi ṣe òun. Ó ní Nkechi Blessing, ó ní òun ní victim. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká gbádùn fídíò náà.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀sìn ni. Kí ló sọ? Nǹkan tó bá sọ ní kẹ́ ẹ sọ. Ẹni tí òrówó ṣe POP tó tún snap yẹn, ó gbé online. No be for that one Ìyábọ̀ Òjó for use am do next target. Nkechi Blessing máa ráre kú ni. Ó ti taṣọ àwọn àgbà mọ́lẹ̀, mo ti sọ fún un. Ó máa ráre kú ni. Àdàbí o, tó bá jẹ́ pé èmi ni mo kọ́kọ́ wá fún ẹ. Nkechi Blessing, ó máa ráre kú ni. Bó ṣe máa ń tẹ̀lé Ìyábọ̀ Òjó lọ máa búlì àwọn èèyàn, bóyá máa ráre jáde láyé nìyẹn. Ó máa ó ní mọ̀ ṣe àṣetì ló máa jẹ́ tiẹ̀. Nkechi Blessing, gbogbo àdáwọ́lé ẹ kò ní yọrí sí rere. Òkú lẹ́lẹ́jà ń tà á, àgbétì nígi eléra, ẹ̀mẹ̀yìn sulé àná, ó máa ráre jáde láyé ni. Èmi ò sọ fún ẹ, kò ń ṣèmi nìkan ló ṣe. Ó mọye ìṣẹ̀dá tó ṣẹ̀ tó lọ ń jọ Ìyábọ̀ Òjó bú láìṣẹ̀ láìrò ẹ̀. Olórí burúkú ìyá Nkechi ní péré, ìyá ẹlẹ́sìn mẹ́ta yé pin ni. Olórí burúkú ìbọ́dọ̀ yẹ ẹ pa ni, ebi yẹ ẹ kú mórí oko ni. Nkechi tí bá máa wá fún ẹ, wàá rò pé ó jọ ìtẹ̀jọ́ ń ṣe pẹ̀lú àwọn ọ̀run. Ó ní jẹ ṣé òkan ti tó ẹ. Ìyá ẹ ṣe bó tẹ́ nìyá ẹ kú sí, ṣebí pẹpẹ súpù nìyá ẹ ń tà ní after fagbà tá a bá ń lọ sọ́nà Ṣàngó. Ta ni ò mọ̀ yẹ ìyá péré? O mọ èjì tí wọ́n wà tán ti ń fi ẹ́ ṣolóṣó ní péré ní fagbà. O mọ̀ pé wọ́sìn tó lè ṣe fúnra ẹni kó lọ máa jọ́ Ìyábọ̀ Òjó, lọ máa bú ìṣẹ̀dá tí ó ṣẹ̀. O ò lè ráàánú gbà. Ṣáláńgá fagbà. O gbọ́ nǹkan tí bọ̀bọ̀ London yẹn sọ ni. Ó nítorí òórùn lòun ṣe fi ẹ́ lẹ̀. Àtinú ló ti ń rùn síta, Nkechi. Àtinú lọ́hùn ló ti ń rùn síta. Ó rí bí kún ẹ ṣe rí ni. Wọ́n tẹ́ gbogbo sí ayé ẹ fẹ́ẹ̀kì ni. Ó rí bá gbẹ̀dú ẹ ṣe rí ni. Ó rí bá gbẹ̀dú ẹ ṣe rí. Bí màálù tó ní kánsà. Ìwọ kẹ. Ó máa gbé fídíò bọ̀bọ̀ yẹn wá fún ẹ. Ó dẹ̀ máa gbádùn mi o, ṣáláńgá fagbà. Ó máa gbádùn mi o, Nkechi. Ìyá ẹ̀ tó ẹ kó fọjọ́ ọlọ́jọ́ kú ni. Ṣebọ́kùnrin ló ń lo Viagra? Ṣebí ìyá ẹ lọ lo Viagra ni? Ṣebó tẹ́ ni ìyá ẹ kú sí? Èèyàn ti bẹ̀ dín. Olórí burúkú ọmọ òṣì, gbogbo ọ̀rọ̀ ló máa ń dá sí. Gbogbo ọ̀rọ̀ tí òkan ló máa tẹnu bọ̀. Gbogbo tí Ìyábọ̀ Òjó bá ti tì wọ́n síta, ó ti gbàgbé pé wọ́n lórúkọ. Ó mọ̀ pé rúwọ ni. Ó rí pé gó ẹ ti tán ni, ó rí pé wọn ò lù ẹ mọ́, ó rí pé kò sẹ́ni tó mú ẹ mọ́. Oríṣiríṣi ọkùnrin ló ń gbé jáde ní AK Market, kò sí tó máa dúró. Òbúkọ́dí òórùn dé. Atẹ́gùn burúkú tó ń bẹ́ jáde níbi ìfúró ẹyẹ. Ìwọ tó ṣaṣẹ́wó tó là. Kí ló fẹ́ sọ? Ọgbọ́n àti Falẹ́gàn sọ ni Honorable Falẹ́gàn.